Ikú ọba àwa ò fẹ́, ikú ọba a ò fẹ́ mọ́ o nílẹ̀ yìí ó kò dìgbére. Alálẹ̀ yìí fàṣẹ sí i. Ikú ọba àwa ò fẹ́, ikú ọba a ò fẹ́ mọ́ o nílẹ̀ yìí ó kò dìgbére. Alálẹ̀ yìí fàṣẹ sí i. Ikú ń bá ọmọ rìn, ọmọ òfúnra. Ẹ̀yin àwòrò ṣàṣà kẹ́ ẹ dìde òwe. Ṣé bó ti máa máa lọ náà rè é wí fún mi? Téyín màmá ká àti ilé ẹ̀rín màmá wo. Tábòrìmọ̀jẹ́ máa mà kú tí sàmà máa sọ̀fọ̀ o. Ọ̀sán já nílẹ̀ yóò a ò fura. Ọ̀hún dọ̀pá ò lójú wa nílẹ̀ yóò. Alálẹ̀ ilẹ̀ yìí ẹ̀gbìn wa níjà o. Alálẹ̀ ilẹ̀ yìí ẹgbẹ́ wa níjà o. Ẹ̀yin àwòrò ṣàṣà kẹ́ ẹ dìde. Ó ó ti tó gẹ́. Ikú ọba nílẹ̀ yóò wá ò fẹ́. Kó dágbére a ò fẹ́. Èyí o.
Ọba lọ kò dẹ̀yìn bọ̀ o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ọba lọ kò dẹ̀yìn bọ̀ o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ikú pàgbé, ikú ti wọlé aró. Ikú pàlùkò, ikú máa dosùn. Ikú tó pa lékèlékè, ó ti fọ́kòtò ẹfun, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ikú pé, ikú péjọ, ikú poró. Ikú pàgàdàǹgbò tòun ti wú ẹ̀. Ikú pọ̀kín, ikú ti parẹ́wà láàrin ẹyẹ. Àbẹ́yẹ tó lè ṣe bí ọ̀kíndà. Kò séléré ehoro, kò sólókìtì ìjímèrè, kò sẹ́dàá tó lè bẹ́jàwẹ̀ láàrin agbami. Kòkòrò tí ó ràn wú bí aláǹtakùn sí Akírẹ̀mí ṣe bẹ́ẹ̀ ó sọnù láàrin gbogbo wa, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ikú polóore orégbé mèrè sẹ́lú. Ikú parẹ́wà ó ṣòfò ẹwà dànù. Ẹ̀bẹ̀ là ń bòdùmarè pé kó fi kú àìkú ẹ̀ hàn gbogbo wa káwa pẹ́ láyé kọrin kése, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Akírẹ̀mí bó bá délé kó kílé, bó bá dọ̀nà kó bẹ̀nà wò. Àìtètè délé iṣẹ́ ìlú ló bá jẹ́, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ọba lọ kò dẹ̀yìn bọ̀ o. Ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ
Fún ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ikú gbẹ́jọ, ikú poró, ikú pàgàdàǹgbò tòun ti wú ẹ̀. Ikú pọ̀kín, ikú ti parẹ́wà láàrin ẹyẹ, àbẹ́yẹ tó lè ṣe bí ọ̀kíndà. Kò séléré ehoro, kò sólókìtì jímèrè, kò sẹ́dàá tó lè bẹ́jàwẹ̀ láàrin agbami. Kòkòrò tí ó ràn wú bí aláǹtakùn ò sí. Akírẹ̀mí ṣe bẹ́ẹ̀, ó sọnù láàrin gbogbo wa, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Ikú polóore orégbé mèrè sẹ́lú, ikú parẹ́wà ó ṣòfò ẹwà dànù. Ẹ̀bẹ̀ là ń bòdùmarè pé kó fi gbọ́ àìkú ẹ̀ hàn gbogbo wa, káwa pẹ́ láyé kọrin kése, ọba lọ kò dẹ̀yìn bọ̀ o.
Òde o, ọba lọ.
Bàbá àbèjì, bàbá àbèjì o, bàbá àbèjì.
Bọ́sùn.
Ẹ mọ̀ pẹ̀lẹ́, ẹ kó ara fẹ́ra kú.
Bá a ṣe rí inú, ikú ti fún egungun alágbára.
Báyé ti rí nù.
Ọba Akínrẹ̀mí lọ́nlẹ̀ yẹ àrímọ́.
Báyé ti rí nù, ikú ti pa wọn ó pagbá, ikú ti pò rẹ̀ tó ń tì bẹ́ẹ̀, ikú pàgbín ó pàkàrà wọn.
Bẹ́ẹ̀ ni ọ̀hún àgbà bọ̀, wọ́n ní àìnínú rẹ̀ àmọ́kù, ìdárò ni ó pọ̀. Ìgbọ́ba Akínrẹ̀mí sì sàn wá ńlẹ̀ yìí o, kò sógun, kò sọ́tẹ̀, kódà kò sí dàgìrì kan.
Ogun tiẹ̀ wà, àjàṣẹ́gun ni.
Bẹ́ẹ̀ ni, àdúrà mi ni pé ọba tí ó gàpèrè lọ́tẹ̀ yìí, kígbà rẹ̀ ó sàn wájú bẹ́ẹ̀ lọ.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ ṣé, ẹ káàbọ̀ o, ẹ lẹ́.
Ìyálóde, ìyálóde.
Àṣìpa.
Ìwọ tí ń bọ̀ wà.
Mo wà ń bí o.
Aláyé ti wàjà, ọba ti wàjà o, ń bọ̀ wà, ọba ti kú.
Bí mo wà.
Ọba ti kú.
Bí mo wà, àwọn aráàlú ti ya débi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹjọ́ ń gbọ́ ọ̀la àfọbàjọyè náà tó ti ń wàjà.
Kò yé mi o. Ìtàn sì jẹ́ ká mọ̀ pé láyé àwọn baba ńlá wa pé kò sí ọba tó jẹ tí yóò fi ọwọ́ pawú kó fèrèkì jóbi, gbogbo wọn ní ọ̀tẹlẹ̀ igbó kùsàkùsà. Àmọ́ tó wá sọ ẹ̀mí àwọn ọba wa dẹ̀mí olú olóbò gàgà báyìí o, tó jẹ́ pé tó bá wù lóòrọ̀ yóò sì kú lálẹ́.
Olódùmarè, orí àwọn lọ́balọ́ba, orí àwọn aládéládé kó ṣàánú wa. Ìlú aládìyẹ yóò máa gbọ́dọ̀ tú o.
Àṣẹ, àṣẹ. Ìyálóde, ibi tí wọ́n yà pọ̀, mo fẹ́ dọ́dọ̀ Sàmù, n ó sì rí i pé mo yọjú sọ́tún sọgbọ́n.
Olódùmarè ó bá wa ṣe o.
Ẹ̀yin àwòrò ṣàṣà kẹ́ ẹ dìde òwe. Ṣé bó ti màmá lọ náà rí ẹ wí fún mi? Téyín màmá ká àti ilẹ̀rìn màmá wo. Tábòrìmọ̀jẹ́ máa mà kú tí sàmàmà sọ̀fọ̀ o. Ọ̀sán já nílẹ̀ yóò a ò fura.
Ọláyíwọlá ọmọ agbólú ajé. Ó ti dọba lónìí o. Ó gbogbo olúyógbó ń tigbó, ó gbogbo olúgbògbò tigbò, ó gbogbo olú ògbó tó gbógbógbó fọmọ owó sóńdè sọ́rùn, ọmọ owó jẹ kù bí abẹ́rẹ́, abẹ́rẹ́ jẹjẹjẹ kù bí ìlú ẹṣin, bẹ́ẹ̀ ni ìlú ẹṣin lò sànlé ara rẹ̀ sà. Kábíyèsí o.
Ẹ gbéra sọ. Ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin olóyè pátápátá àtẹ̀yin afọbajẹ. Lẹ́yìn tí mo gorí ìtẹ́ bàbá mi báyìí, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn, aboyún ìlú yìí á máa bí wẹ́rẹ́. Ní ìyí tí ẹ ti ṣe gbogbo wàhálà ti oyè ìtàn, Màá fẹ́ kẹ́ wá máa lọ́lé kẹ́ lọ sinmi. Tó bá wá di ní àárọ̀ ọ̀la, kí ìpàdé ìgbìmọ̀ wá bẹ̀rẹ̀ ní rẹpẹtẹ.
Adúpẹ́ Ọlọ́run lásìkò. Adúpẹ́, akú àṣeyọrí. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin ìjòyè. Àwọn ọmọ aráyé ò ní kọ̀ọ̀n sí lẹ́nu. Ẹ ṣé o, ẹ kú ọ́ mi o.
Ọ̀sán já nílẹ̀ yóò, a ò fura. Ọ̀hún dọ̀pá ò lójú wa nílẹ̀ yóò. Ikú ọba àwa ò fẹ́, ikú ọba a ò fẹ́ mọ́ o nílẹ̀ yìí ò kò dìgbére. Alálẹ̀ yìí fàṣẹ sí i. Ikú ọba àwa ò fẹ́, ikú ọba a ò fẹ́ mọ́ o nílẹ̀ yìí ò kò dìgbére. Alálẹ̀ yìí fàṣẹ sí i. Èèmọ̀ búlútú pẹ́pẹ́ o.
Ẹ̀yin olóyè, ẹ jẹ́ ká ṣọ̀fọ̀ mọ́ níbà, ẹ jẹ́ ṣọ̀fọ̀ mọ́ níbà. Àbí ńgbà àwọn olóyè bá kárí bọnú báyìí tá a sorí kodò, kí la fẹ́ káràlú ó ṣe?
Ọ̀tún.
Àbí?
Kí ni à ń sọ yìí? Àdóríkodò àdóríkodò mọ̀nà ní tí gbogbo olóyè àti gbogbo aráàlú ti fọkàn balẹ̀ pé àlọ́ba lóyè tí ọba ọ̀tún wá já hàn tó síwọ́ ọsẹ́ lójijì, ṣé kò tó ká doríkodò?
Ẹ̀rí nǹkan ń tó ṣẹlẹ̀ yìí, àwọn aráàlú ó ti kọ́kọ́ òkè.
Àṣà ni mo wòran báyìí. Gbogbo wa la mọ̀ pé ibi a bá ti bẹ́ ọ̀gẹ̀dẹ̀ láàárọ̀ kó tó di lálẹ́ yóò yọ làgbà tuntun. Orí àpèrè ló ṣòfò yìí, àlè mọ́ wò bẹ́ẹ̀ o.
Ọ̀dọ̀fin ìdílé wo? Nínú ọ̀sọ́sù mi lẹ́nu ó sì tún buyọ̀ díẹ̀ sí i, àbí kí wọ́n á ń dì gbogbo òní kété jìnfìn ọ̀la kété jìnfìn kété nìkan ní bẹ lọ́fìn bí. Ẹ̀yin náà wo iye ìlú tá a jọ wà lágbègbè tá à ń ṣe pàdé, àwa yìí nìkan là ń fọ́ bá kù ńgbà ògbó bá àti wí ni òye yẹn. Ìdílé Adégbóyèga ń lọ iye ọkàn báyìí.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, àáyá ti bẹ́ẹ̀lẹ̀ ó béèrè. Egi aránṣẹ́ sí ìdílé Adégbóyèga kí wọ́n fọmọ oyè ránṣẹ́ sí wa.
Ta lẹ́wà rán lọ tí ó lọ sọ?
Ṣéyìn wa tún jẹ́ tuntun ta ní sọ tẹ́lẹ̀?
Ẹ wò ó, ẹ má wulẹ̀ jà, ẹ má jàyà, àbí nígbà ń dé fàálù wọn ó ṣètùtù, ẹ mórí ikún wa, ẹ mórí ọ̀yà wa, orí òkété, òkété sì rí ara àwọn ìgbìmọ̀ ni. Ṣé òkété ò ní ń de èmi ọ̀wà ní sá. Òkété ló ní wọ́n mọ́tòjú òun yẹn mẹ́bọ. Mo mọ̀ pé ń tèmi gbànú èyí tó bà lẹ́rù kò ju báwo là á ti ṣẹnu wínú ìdílé ọ̀hún.
Ẹ ṣe wí náà lẹ́tọ̀ọ́.
Bí ẹ mọ ọmọ yín wá kọ́ wá kú. Ó ń di lemọ́lemọ́.
Sáwà là ń pa ní ìwọ lọ́tọ̀ fún àti tó ń sọ yìí.
Àwòtọ́ lè.
Ẹ tẹ́mi ọkàn sọ fún yín ni pé tẹ́ ẹ bá dán, ẹ̀yin ẹ sàsọ fún ọ pé lọ́tẹ̀ yìí àfẹ́ arúgbó mọ́, ẹnikẹ́ni tí wọ́n bá fà kalẹ̀ kó jẹ́ ọ̀dọ́ langba yóò lò kó àìpẹ́.
Ó tó, ó tó, ó tó. Àgbàlagbà òkú, ọmọ kékeré ò lè gorí ọba. Àgbàlagbà ọmọdé ní mo rí àgbà lónìí.
Ọ̀dọ́fín níta bá fa fúnfún èrè ní ẹjẹ́ fèrè ọkọ̀ jáde.
Aláwọ̀ farúgbó.
Èwo tí dáwà máa sọ sí báwa náà yín jẹ́ ni.
Ó tó gẹ́.
Mo kí yan ẹ̀yin ìdílé Adégbóyèga, a máa rírì bára wa ṣe. Ẹ àwọn oníṣẹ́ tún ti ránṣẹ́ látọ̀dọ̀ àwọn afọbajẹ o. Wọ́n nídìílé wa lóye kàn ká mọ́ mo yè ránṣẹ́, ẹ ti rí sí.
Ẹ̀yin bàbá, àtàǹpàkò ló ní kì mí ká tí ọba ti sátàǹpàkò fífi lọ́wọ́ mọ́. Ẹ̀yin tó bá jẹ́ tẹnitẹni náà ni àkísà ń tàtàn. Ìdílé wa ló kàn nínú ṣe fi lọ wá á fún ọlọ́mọ òye náà ni àbí.
Bàbá, ẹ jẹ́ àrò dáadáa tó ṣe o. Níjó lóṣù léná débi tó ti yá sáré wọ̀ ọ̀kùn báyìí. Níjó ni àfọbàjọba tó jẹ tí ò tí ì pé òṣùpá 3 tó ti wàjà, tá a tún wá sọ pé kan nú ọmọ àwa tá a jókòó ìlà àfàlélẹ̀ tí ó gorí àléfà. Ẹ jẹ́ àrò dáadáa tó ṣe o.
Gbádà Oyèdùn, ọ̀rọ̀ ọmọbìnrin obìnrin ló ń sọ lẹ́nu. Ẹ dúró ná, oníṣẹ́ náà ò ní jẹ́ fún tomi, oní tí omi ò sì ní jẹ́ fún tiná. Wo ẹni tí ó kú nígbà ó dàgbà àkọọ́lẹ̀ tiẹ̀ ni, ẹni ó kú ní kékeré àkọọ́lẹ̀ tiẹ̀ ni, ẹni tí ó sì kúkú omi ò ní kúkú mọ́tò, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dà ṣé nítorí àwọn kan wá ti ń jọba wọ́n ń wàjà lọ́jọ́ àìpé òun ní oyè wà kan dílé tíá á wàá sóye nù. Mo béèrè ni, àmọ́ nǹkan kan mo fẹ́ jẹ́ kẹ́ jẹ́ ká rántí o, nítorí ọ̀la bàbá fẹ́ fi èèyàn jọba ẹ̀jẹ̀ ọjọ́ ọmọdé ibi tèmi rí sí mọ́nu, nítorí àwọn àgbàlagbà tí ń jẹ́ òní ọjọ́ ọmọ kú pípípí.
Padà wọ́n ń fàgbàjọba níjọ́ ọmọ kú pípípí kó lè fòdílé wa rọ àbí bẹ́ẹ̀ kọ́. Ìrọ́ ọdẹ mi wá ṣetán ọmọ fẹ́ tẹ́rì sí i, n ó jọyè o, torí n ò lè jẹ́ kó fò ìdílé wa rú.
Bàbá, ṣé tọ́ba ní òye yánsìn ẹ yóò jọba?
Mọ̀nàkà yìí n ó jẹ́ tí ò sí ohun tí ó ṣẹlẹ̀.
Ẹ má bínú bàbá, ṣé kò ní dàbí pé arúgbó kú atúforókùnrùn joyè báyìí?
Ṣé mi lọ lókùnrùn? Èmi lọ lókùnrùn.
Ẹ má bínú, mo kọ̀ pòwe ni.
Má parọ́ ẹ̀ mọ́, má parọ́ ẹ̀ mọ́, èmi ò wá jẹ léyìí o tí ò sí ohun tí ó ṣẹlẹ̀. Gbẹ́ngbẹ́ng tòkè òkè gbẹ́ngbẹ́ng, 20 ọdún lẹ́ni, 30 ọdún lẹ́ni, kò sí ohun tí ó ṣe mí o.
Ẹ jẹ.
Bàbá, ẹ yẹ ká ṣe sùúrù. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ mẹ́ẹ̀ká máa gbà bẹ́ẹ̀ ń gbàgbà ọtí o. Táwọn afọbajẹ́ bá gbọ́rọ̀ yìí ń sìn, oyè àfòdílé wa run o.
Sẹ́ẹ̀rí tó tiẹ̀ wá bí mi. Bọ́mẹ́kẹ́ joyè ọba ńlá mu, bàgbà joyè ọba ńlá mu, àní kílùú yìí ó ti rójú kọkàn wọ ọba lẹ̀ ntọ́mọ̀ bẹ́ẹ̀ mi mọ̀ nù.
Ẹ ọkùtọ̀ ohun tí mo ní ọsọ tẹ́lẹ̀ náà lọ́ọ́ jẹ́.
Adérọ́pò, Adérọ́pò, tètè ò sí nílé, àwọn olóyè ń bọ̀ pẹ̀lú ọ̀pá àṣẹ wọn, ò sí nílé, ò sí nílé mọ́ kó bá mi. Ẹ máa wọlé o, ẹ máa wọlé bàbá wa, ẹ máa wọlé, ẹ máa wọlé o, ẹ máa wọlé o, ẹ káàbọ̀, ẹ rọra sí owó.
Onílé yìí, àwọn ìlú ní á kí yín o. Wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní ká kọ́ba wa lọ́la wípé adé á pẹ́ lórí, ilẹ̀kẹ̀ á pẹ́ lọ́rùn, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Wọ́n ní yóò pàṣẹ ìlú ìkọrin kése o. Ìyá wa, ọba wa òun kọ́.
Ọba.
Bẹ́ẹ̀ ni, ọba wa Adérọ́pò.
Adérọ́pò wá sí nílé. Tí mo ti fojú kan Adérọ́pò ní ìsìn yóò ti tó bí ọjọ́ 3 kan. Kò sí nílé.
Ìyá wa, àwọn tó wí fún apá àwọn ará Adérọ́pò wọ́n mọ̀ purọ́ bí.
Irọ́ náà pa o, Adérọ́pò kọ́ náà rí, Adérọ́pò sí nílé.
Adérọ́pò ò sí nílé.
Kò sínú ilé.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ wọnú ilé òun kẹ́ ẹ tú yẹ́búyẹ́bú.
Àmọ́ Adérọ́pò kò sádérọ́pò nulẹ̀ o.
Ẹ rí ẹ̀lẹ́ ìyá abiyamọ. Adérọ́pò tá à ń wí, mo rò pé ọmọ orogún yín ni àbẹ́yìn náà lẹ́bi.
Ọmọ mi ládérọ́pò.
Ọmọ yín gan ni. Abiyamọ tó yẹ ọ gbàlù kí gbogbo ẹgbẹ́ ọ wá máa kíkú oríire. Àbẹ́ẹ̀ rí nǹkan bí àgbẹ̀ wọn lé ọwá lé ọwá àgbéyàwó olókonú àgbàdo òun kú o. Ẹ wí bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ tí ń tí ń ṣe láti ọjọ́ ìní ẹni ọwọ́ akéré ẹ̀. Ìyá, ipò tí àwọn kan ń fi owó ńlá ńlá rà tí wọn ò rí, wọ́n ní kí ọmọ olóyè ọwá gorí oyè bàbẹ a sì láàrin njẹ́ orí ọ̀bàdà Ọlọ́run níjọ́rùn ọdún àwọn.
Káàró ó lé bàbá, wọn ò jẹ́ gbé Adérọ́pò pamọ́. Kí ni wọ́n wàá máa gbé pamọ́ sí? Ìran mú ló ní kán ń bọ̀, ìran àgbọ̀nsalẹ̀ báyìí ló ní họ́wùhọ́wù, bẹ́ẹ̀ ìran ẹnu ló ní kí n la. Ìran bàbá Adérọ́pò ní ìjọba, kí ni wọ́n wàá máa gbé sápamọ́ fún? Adérọ́pò sí ń lé ní o, bàbá olóyè.
Ìran bàbá ẹ̀ ní ìjọba.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjẹ́ yín kí àdùn ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti dá. Tó ẹ̀yin aráàánú afẹ́fẹ́, mo kí yín o. Wọ́n lẹ́yẹ ìfòkọ́ mọ́ bà. Adérọ́pò, gbogbo bí ọba wà kíá etí wèrè ń tèkúté ilé àsọmọ́ parada ń ti gé àjà. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ ọmọ ta ti wèrè. Bọ́ ọ bá ń wẹsẹ̀ lọ́kọ́ mọ́ ṣẹ mọ́ ọ̀la, bọ́ ọ bá ń wẹ kànkàn kọ́kàn ọ̀la. Bẹ́ẹ̀ ni ilé làhùn sọ́jọ́ kò sí tọ́kùrùkùrù wọ́ọ̀tọ̀ kẹrẹrẹ làgbẹ́ wọ́ọ̀tọ̀ kọ́ ẹ̀ lẹ́yìn fi ẹsẹ̀ ara rẹ̀ rìn mọ́ bọ̀ abáwọn ìjòyè láàfin wálé ọwọ́ àjọba o.
Mo gbé àwọn èèyàn kó bá mi gbòòrò ọba kẹ ó tí o.
Tó àtọ́nílé àtàlejò, pàápàá ẹ̀yin ọmọ bíbí inú ìlú aládìẹ, ntọ́fà àpéjọ tòní oyè wa àtijọba tuntun Adérọ́pò lọ́ba wa. Ẹ̀rí máa jẹ́ mi nsọ́ lọ́jọ́ òní. Ìdí nìyí tó fi jẹ́ ìta gbangba lágbàdé òun lọ́ba lórí. Ṣé ká dé fún Adérọ́pò ọ̀dọ̀ ọba wa lónìí o. Àjẹgbó àjẹtọ́ kò ní hún awo ìhúnsà èkúkú sun ìhún ọ̀bẹ omi tá a fi rọ ọmọ yìí pa ọmọ lórí fún àbálá èṣù.
Elédùmarè jọ̀wọ́ bá mi.
Èèmọ̀.
Ìwọ ló lè
Ẹ dìde.
Ikú ọba nílẹ̀ yóò a ò fẹ́.
Ẹ̀rí báyìí, ayé ti dá mi lóró, wọ́n ti kán mi lẹ́yìn ọ̀kan, ẹbẹ̀ rí wọ́n ti sọ̀lẹ̀ ọ̀làdà òrò.
Ìyá Adérọ́pò, Ìyá Adérọ́pò, ẹkún yóò lè tún tó ti bàjẹ́ ṣe. Sùúrù ní kẹ́ ẹ ṣe.
Aráàlú aládìyẹ, mo wí tó, mo lọ́mọ mi ò jọba, Adérọ́pò ò jọba, mo sá tó.
Ìyá Adérọ́pò, ẹ má ṣe ra yín léṣe.
Mo sá tó.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, sùúrù lẹ máa ní.
Wọ́n ti sọ mí sí òwò ayé o.
Ẹni tó bá níwò yóò dùn, wọ́n ní kó mú tiẹ̀ kó rè lù.
Mo nílé Sani Dùjòyè lọ́mọ mi ò jọba, Adérọ́pò ò jọba.
Ẹpẹ̀rọ òkété òkì kúrẹ́ wá kété.
Kára ó lè òyà lóde àtẹ̀yìn àgbààgbà tó wà ń kalẹ̀. Kí ló dé tẹ̀ ń wò lóníran? Ayé fọ́ bí igbá, kò sólùsọ. Ìlú bàjẹ́, kò sólùtò.
Bẹ́ẹ̀ni.
Ohun tá ò gbọ́n nínú ìtàn òun ló ń ṣẹlẹ̀ yìí, ẹ sì dákẹ́ ẹ̀ ń wò. Wọ́n ní kò bàjẹ́ láyé Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kò bàjẹ́ láyé Àrẹ̀sà.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn fẹ́ kó bàjẹ́ láyé tiyín ni? Ọba àkọ́kọ́ jẹ, kò tọ́jọ́ kò tóṣù, àjájì mólógbò rẹ̀ lẹ́sẹ̀. Ọba kejì jẹ, wọ́n gbadélé lórí lójú gbogbo ayé, bí eré bí eré ó tẹ́rí gbaṣọ. Kí ló ń ṣẹlẹ̀? A fẹ́ mọ̀, àbí kí mo ti wí?
Ẹ wo ẹ̀yin ọ̀dọ́, Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí, àdìtú gbáà ló jẹ́ fún gbogbo àwa àgbà. Kò sì sẹ́ni tí ò dùn. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ wípé lágbára Elédùà, aburú kan ò tún ní ṣẹlẹ̀ nílùú yìí mọ́.
Àṣẹ o.
Àṣẹ kẹ́pẹ́ o bàbá. Àwa ò ní kò dùn yín o, a sì ló dùn yín.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ohun táwa sọ ni pé bọ́ọ̀bà ò bá ṣe é jẹ mọ́, ẹ já pọ́n bá jíjẹ́ ti. Àbí èwo ni kájọba kó kúlẹ̀ nítọ̀la? Kí ìjì kó gbèyàn láàrin ọjà láì ṣaṣọ.
Ó burú jáì.
Aláboyún ó sì fò sánlẹ̀ kó kú láì rọbí. Kí ló dé?
Ó dáa o, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá yìí, ọ̀rọ̀ gbogbo ìlú ni lóòótọ́. Àmọ́ kọ́gùn kọ̀gùn kọ́gùn, ọ̀rọ̀ yìí kọ́gùn sẹ́nìkan jọ ẹnìkan lọ. Ẹni tó kọ́gùn sí eégún atọ́kùn rẹ̀ ni. Ṣé wá rí ọ̀rọ̀ tẹ́ ẹ mú wá yìí, a ó fi tó àwọn olóyè létí àti àwọn àgbààgbà tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀n. Ǹjẹ́ ẹ gbọ́ báyìí?
Ẹ̀yin ọ̀dọ́, bí ọ̀rọ̀ náà ti rí òun lẹ́gbọ̀n. Nǹkan ni mo fẹ́ rọ̀ yín fún ni pé ẹ má sì yàǹdùkú, ẹ má sì da ìlú rú. Gbogbo ọ̀rọ̀ náà lágbára Ọlọ́run á wá ojútùú sí i.
Ẹ wá nǹkan ṣe sí ni o bàbá, àtúntò pàṣẹ sí ni o.
Ẹ̀yin olóyè, Ifá ní kí n kí yín o. Ifá lẹ́ kú ọ̀rọ̀ ìlú. Ifá ní òun ṣetán àti pinbi lẹ́nu nínú ìlú yìí. Ìyún níwọ̀n ìgbà tí ẹ bá ṣetán àti gbọ́ gbogbo ohun tóun bá wí.
Fẹ̀yìn tọpẹ́. Ebi torí ẹ̀ la ìpè ọ́ wá. Gbogbo ohun tí Ifá bá wí a fẹ́ gbọ́, àbí ẹ̀yin ìlú?
Awo Ọ̀dọ̀fin, o ṣeun. Ó rí Ifá, ẹni sọ̀kò sórùlé báyìí, ohun onílé ló fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí Ifá ó lè tọ́ wa sọ́nà ńlá wa ṣe pè ọ́, dákun làwa lọ́yẹ̀.
Ifá ní lọ́wọ́lọ́wọ́ yìí ẹ lè fi ọmọ ìlú jọba ńlẹ̀ yìí, kádé pẹ́ lórí rẹ o. Àfàjòjì.
Kí la ṣe?
Àjèjì, ká fi àjèjì jọba nílùú aládìẹ wa yìí.
Bí Ifá ti wí nù.
Kò ṣẹlẹ̀ rí.
Bí Ifá ti wí nù. Ẹ gbọ́ ọ̀nà tí Ifá gbà tó fi ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní òde eré, ó rìn ire, ó mọ̀rin àsìkò, ó rìn lẹ́sẹ̀. Aṣẹṣẹ kóhun ọ̀rọ̀ ọ̀lẹ̀, ó wọlé dé gbẹ́rẹ́ bí ọmọ olóhun. Bẹ́ẹ̀ ni ó kì í sọmọ olóhun, ìrìn àsìkò ló mọ̀ ọ́ rìn. Adé afájòjì gòdògbò tó ń lọ rè báwọn tó dé bí ní ṣe. Ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe, wọ́n gbọ́bẹ̀ ń bẹ̀ wọ́n rúbọ. Ǹjẹ́ ta ló bá ní túnlẹ̀ yìí ṣe? Àjèjì gòdògbò, Ifá ló bá ní túnlẹ̀ yìí ṣe. Àjòjì gòdògbò, Ifá òde o, aláṣẹ ọ̀pẹ àfiṣẹ́ wàràwàrà. Ifá ní ó dìgbà tí ẹ bá fi àjòjì jọba ńlẹ̀ yìí kí tọmọdé tàgbà tó fẹ̀dọ̀ lórí òróòro lórí ọ̀rọ̀ ọba jíjẹ.
Tó ẹ̀yin ìlú, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí, ẹ jẹ́ á gbà bẹ́ẹ̀.
Ara ó di dandan.
Ń bò ṣe pé àfiná sọkọ ó jóni lá, àfòjòsàlẹ̀ ó múni bí òtútù. Ká tún yè tó náà wí ìwọ o. Ẹ jẹ́ ká pe àwọn ẹrú ọba àtàwọn ẹmẹsẹ̀ ìwọ̀n bá ní yẹnú ìlú wò dé gbogbo ìlú míì náà kí wọ́n wá àjòjì gòdògbò tó kúnjú wọn tó tó àṣẹ ọba pa ká fi jọba.
Ó ti dá.
Àbí?
Ó dà.
Ẹ ṣeun awo, ẹ ṣé o.
Ó ti dà.
A ó pè yín o.
Ẹ wo lẹ o.
Ẹ ní sanwó sí o.
Ẹ̀kú ẹ̀tọ́ ìlú o, àwọn onílé ó fún yín ṣe o.
Ṣàlù yìí ó gbè yín.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ àwọn alájòjì yìí ó wá sú mi o. Bó ṣe pé béèyàn rìn lọ́sàn-án, béèyàn rìn lóru, wọ́n mọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ni pé ṣónílé ni àbálejò.
Ọ̀rẹ́ wa, tó bá ṣe pé tí ń ṣe tèmi ni, aṣọ ọ̀gbà ni bá ní kí o jẹ́ àdá fúngbà mọ̀ gbọ́. Tó bá ṣe pé àjèjì tí wọ́n ń wá kí yìí náà ni ìlú ó fi tòrò, kédùmọ̀rì ó fún mọ́ rí ni.
Àmì àṣẹ. Ìgbàkígbà tí wọ́n bá wá rájòjì náà, kọ́lọ́run jẹ́ kígbà rẹ̀ ó tù wá lára ni.
Ní tí mo fẹ́ kọ́ wí gan ló wí hùn. Ìyá ẹlẹ́mu, ẹ ó yá.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró. Ẹ̀yin wo ni?
Àwa ni, à ń bọ̀ láti ibi tá a ti gbé lọ rajà wa ni.
Àjèjì wo ni bẹ́ẹ̀ nu yín?
Ọmọ ìlú ni wá o, ọmọ ìlú ni wá o.
Ó yá, ẹ máa lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró. Àlejò wo ni bẹ́ẹ̀ nu yín?
Kò sálejò ọkọ nu wa bàbá. Aráàlú
Nílé ni wá o.
Ó dára lójú.
Ọ̀daràn aráàlú ni wọ́n. Ó dá ọ lójú, dá ọ lójú.
Ẹ ṣé o bàbá.
Ẹ̀yin olóyè, èmi mo pè yín. Ìdí pàtàkì tí mo sì fi pè yín ò kọjá ohun tó ń rùn tí ò tán ńlẹ̀. Ìyẹn lórí ọba wa tá à ń jẹ tí wọ́n ń wàjà láìpẹ́ ọjọ́. Ṣé ẹ sì mọ̀ pé a ti fi ìgbà kan rò ó wípé bóyá àwọn àgbàlagbà tá a fi ń jẹ ń ló fà á tí ọba ń wàjà láìpẹ́ ọjọ́? Ọmọdé la wá fi jẹ yìí. Eyín ò tí ì kúrò lórí àpèrè ètùtù tó fi wàjà. Ó wá jẹ́ ń tó bà mí lọ́kàn jẹ́. Ọ̀rọ̀ náà wá ń kọ mí lóminú. Ká mọ́ fọ̀rọ̀ gùn, Sàámú wá ta mí lólobó ọ̀rọ̀ kan. Sàámú, mo fẹ́ kó la ọ̀rọ̀ náà ń bẹ̀.
Ṣeun, mo kẹ́yìn ìjòyè. Ìlú yìí ò ní bàjẹ́. Àwọn aláṣekù ọba wa ṣe o. Èmi mo bá ọ̀tún sọ̀rọ̀ kan, bó ṣe wá sọ̀kan mi náà mo pè tí mo pe àkíyèsí ẹ̀ sí pé ẹ jẹ́ ká pàṣàdà, ká má sọ àtuntun lò. Ọba yòówù tí fa bá mú pé ńlá fi joyè tá a fi sórí oyè, ká má dọ̀bálẹ̀ fún. Ẹ má ṣe hà, ẹ má ṣe hà. Àkókò ní síbẹ̀ nígbà tí wọ́n bá ṣètùtù fún un. Bóyá ìdọ̀bálẹ̀ tá a fi ń pàdé àwọn ọba yìí ń fakú òjijì fún àti ẹ̀mí wọn ò fi gùn. Pé tó bá wá yá, ìbá sì fọ́n dọ̀bálẹ̀ wọn, ṣùgbọ́n ká má kọ̀ dọ̀bálẹ̀ fún wọn.
Sàámú, ṣé ìdọ̀bálẹ̀ ejò sáà máa ṣẹlẹ̀ ní nǹkan kan?
Kò rí báwọn, kì í sílẹ̀ ní nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ àròrè.
Kí ni ò rí bẹ́ẹ̀? Kí ni ò rí bẹ́ẹ̀?
Ọ̀dà, ẹ wò mí, ẹ mọ̀ jẹ́ àjiyàn lórí eléyìí o. Ṣé ẹ mọ̀ pé ọ̀nà àbáyọ ní gbogbo wa jọ ń wá?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká da ọ̀rọ̀ Sàmùrò ná.
Ká da ọ̀rọ̀ rẹ̀
rò. Kó ní kálukú lọ rò ó.
Ọ̀dà, kò burú. Ṣé ẹ rí gbogbo ìtẹ̀sán ló dáa o, àmọ́ ẹ jẹ́ aṣọ fọ́dọ̀ fi o, kó má dàbí pé a da ọ̀rọ̀ lù àtúnyí padà o, débi tí ọ̀dọ̀fín ò máa sọ̀rọ̀ o.
Kọ́mọ bá lójijì. Gbogbo wa ti faramọ́ ní ta sọ yá mi.
Àti faramọ́.
Ẹ wo tí ẹ wojú mi, ẹ wojú mi, àjèjì mi ẹ̀ ń ṣe ní tẹ̀ ń wá. Ẹ ní sùúrù, ẹ dákun, ẹ tiẹ̀ gbọ́ tẹnu mi.
Kódà sì ṣe sùúrù, jẹ́ ká gbọ́n tó wù.
Ẹ ṣeun, ẹ dákun, ẹ wojú mi, àjèjì lèmi, wọn ò jẹ́ ní tẹ̀ ń wá àwọn ìṣaráàlú. Ẹ wo àgbẹ̀ aroko bọ́dúndé lásán lásán ni mí. Ká pa ìgalà, ká pa túùkú àti òkété lèmi ń bá kiri. Tí mò ń jẹ ni mo ṣáà ń wá kiri. Ẹ dákun, ẹ ṣàánú.
Arákùnrin tó bá yọ̀dọ̀ ẹni tó rán wa ṣe kó kọ́ máa ṣàlàyé sọ.
Ẹ tún mọ́ mi lọ láì gbàyàwó òjòyè, n ò fònà ọ̀gá òsókó lóko.
Kábíyèsí Akínpẹ̀lú ìran Ládẹ̀gàn ọmọ èsìwò nísànmọ́ra, ọba òkèlá láfẹ̀yìntì tó gbé ọ dépò tó wà yìí, ó sì pẹ́ lórí ipò náà títí títí tí. Àṣẹ. Ìyàlẹ́nu nífìjọba arúyé jẹ́ fún wa. Kábíyèsí ọba Ládẹ̀gàn kejì, bí ìlú yìí ṣe gbòòrò tó tó kàǹkà tó, ọjọ́ ti pẹ́ tí wọ́n ti tẹ̀lú yìí ó kí wọ́n tó bírú wa ni. Bàbá yìí ló sì kejì tó jọba alágboolé wọn la fi ń pè ní Ọládẹ̀gàn kejì. Nǹkan ìyanu ni Torí pé wọ́n ní orí tí ó jọba inú agogo dẹni tí wá, ọrùn tí ó lè jìgbà àlẹ̀kẹ̀ inú agogo dẹni tí wá, bẹ́ẹ̀ ni ìbàrá àdí tí ó lo mọ́sáàjì, aṣọ ọba tí kò ná yanranyanran inú agogo dẹni tí wá.
Adé fún mọ́bowó yìí tí ń sobìnrin Ògún, ó ní kí tọkọtaya ó mọ̀ pera wọn ní wèrè mọ́ nítorí orí tí ó jọba lọ́la ẹnìkan ò mọ̀.
Kàn ọmọ náà ló bù fún Akin pẹ̀lú àjòjì tí ń lọ jẹ́jẹ́ sírìn àjò tí òro kan oyè tí Ifá ní á lọ mú kọ́ wá jọba. Ọlọ́run ó jẹ́ ọpẹ́ lórí ipò náà o. A ti ṣe gbogbo ètùtù tó yẹ ká ṣe, ìkìlọ̀ níwọ̀n náà ló kù. Ìbí kí la tún fẹ́ mọ wí tí ò ní jọ bí àwíjàre lójú ọba. A ń láti sọ fún yín, orí tí o gbé lérí yìí ó ti dorí adé, ó ti kúò láborí kùrá, ó ti kúò lórí àtẹ. O ò ní forí rẹ rù yà mọ́, o ò ní forí rẹ rù yà mọ́. Ìkejì, dọ̀bálẹ̀ rẹ ó kó tiẹ̀ ti bọ́ lọ́dọ̀ ọba àlú kankan, òwò àtọ́lọ́run lọ̀rọ̀ kù. Lẹ́yìn Òdùmarè ìwọ ló sì tún kàn nílùú yìí lónìí o, ò tún gbọ́dọ̀ fàdà rẹ dọ̀bálẹ̀ fẹ́ nìkan mọ́. Èyí tó wá sì kẹta abẹ, torí ìkìlọ̀ ọ̀hún ò gbọ́dọ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ ni àdégbò fọ́hùn ní mẹ́yì oko súlé ni lórí. Bí olórí ìlú bá tutù jù, àrífín ò ní ṣàìwá, ṣùgbọ́n ò gbọ́dọ̀ gbé ọwọ́ rẹ̀ yìí kó o fi na ọmọ ẹnìkan kan. Ẹni tó o bá sí ọwọ́ yìí lù, ikú pa á, torí gbogbo òlu ló lù ú. Bí èèyàn bá ṣe ọ́, yálà ìyàwó yálà ọmọ, ó dùn ọ́ débi pé ọ̀fẹ́ kan ń tàn lábùkù àwọn tí ó nà èèyàn ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹni ọba náà ó kú o, ẹni ọba náà ó filẹ̀ sasọ bóra, àṣẹ ọba ni. Torí náà nǹkan wọn ní òbí múra ó da lápòpó, káṣírí ọmọ rẹ̀ ọmọ bá fi tú. Àtàrí tẹ̀ ń wò yóò kó gbogbo ọmọ rẹ̀ nú epo, káṣírí ọmọ rẹ̀ ọmọ bá fi tú ni. Òjò sú o, ẹ̀rùn yẹn o kọ̀ pọ́ máa lákàn ọmọ fọpo. Kábíyèsí, ayé rẹ̀ ò ní bàjẹ́, ọ̀pẹ́ fún àkọ́ ajẹ́pẹ́ o. Kábíyèsí o.
Kábíyèsí o. Láṣẹ kejì òòṣà, kábíyèsí o. Kábíyèsí o.
Yóò kúkú dáa. Àwọn eléjú àwọn alálẹ̀ ilẹ̀ yóò. Márùn ni ra, márùn ni ra márùn lọ kó wá fún mi, ẹyẹ kan tó kù bẹ́ẹ̀. Èyí kà lọ́sọ̀rọ̀ nítorí pé bẹ́ẹ̀ sí bá mi sọ̀rọ̀.
Ẹ mọ̀ kú ọjà o, ṣáájé ń wá.
Àdúpẹ́ Àbẹ̀ní, ojú ẹ rèé.
Ojú mi mà nù.
Ó mà tójọ́ mẹ́ta.
Jọ́ kan pẹ̀lú.
Ṣé ò sí táàrí ẹ lọ́jà?
Èmi ò mọ̀ wájà ni.
Kí ló dé?
Ṣẹ́yìn ò mọ̀ pé ẹyẹ ìbẹ̀rù ní pẹ́ ń gbó ni. Èní ìjígbéyàn lọ lọ́jà, ọ̀la ìjígbéyàn lọ lọ́jà. Ṣé kò tó kólúwa rẹ̀ ó forí ara rẹ̀ pamọ́? Òní tí mo wá yìí, mo wá wọlé wo ni.
Òótọ́ ló sọ o, àmọ́ Ifá ti bá wa fòpin sí gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ nílùú wa. Bẹ́ẹ̀ ni, nígbà tí Ifá ti sọ̀rọ̀, táwọn olóyè àtàfọbàjẹ́ ò ti kọ̀rọ̀ sífá lẹ́nu, kí ló kù? Gbogbo ẹ ti dẹ̀rọ̀ ń lu wa.
A máa dúpẹ́ Olódùmarè. Òṣùpá kẹfà mọ̀rẹ́ nínú ìlú wa tá a máa ti fọba mi jẹ, tá a sì gbúrò aburú. Ọlọ́run ò mọ̀ ṣeun o, Ọlọ́run ò mọ̀ ṣe o. Báwo wá lọ́jà?
A dúpẹ́ o, ọjà ń tà o, ọjà ń tà wàràwàrà, ajé dẹ̀ ń wọgbá.
Mo kí gbogbo ẹ̀yin olóyè mi.
Kábíyèsí. Kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún àtìlẹ́yìn tẹ́ fún mi. Ohun tó mú mi pè yín rèé o. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọlọ́tọ̀ pé tòun ọ̀tọ̀, ìyá rẹ̀ kú nílé, ó fi ránṣẹ́ sóko. Mo fẹ́ kó di mímọ̀ fún yín látòní lọ wípé ìjọba tèmi ó yàtọ̀ díẹ̀ o. Mo sì fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi, nítorí pé mo ṣàkíyèsí àwọn nǹkan kan kéékèèké tí ò dáa, tí ò bójúmu.
Bíi kí nìyẹn o, kábíyèsí aládé?
Ó ṣeun ọ̀tún. Bíi ọgbọ́n arẹ́nijẹ, bíi ká mọ́ dọ́gbọ́n gba ìṣákọ́lẹ̀ lọ́wọ́ àwọn ìlú kéréje kéréje tí ò tó wá. Mo fẹ́ kó dohun ìgbàgbé.
Kábíyèsí, ẹ pẹ́ fún wa.
Ṣàmù.
Ẹ̀mí yóò gùn. Kò sí ọgbọ́n rẹ níjẹ tàbí ọgbọ́n àrékérekè kankan.
Rárá.
Níjọ́ aláyé ti dáyé bí wọ́n ṣe gba ìsákọ́lẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, kọsẹ̀ bẹ́ẹ̀.
Láti gbà wáṣẹ̀ látàsìkò àwọn bàbá wa bí wọ́n ṣe gbà nù. Ń wọ́n sọ̀rọ̀ pé nìkan kan lè padà. Tó rán bàbá mọ́nímọ́ní, wọ́n ní ọmọ ìbá ìpele yẹ kò tí àsọdá.
Bẹ́ẹ̀ni.
Nílùú aládìrẹ tá a wà yìí àti gbogbo òlú kéréje kéréje ìlú àmọ́ náà tó yé apò bí wọ́n ṣe gba ìsákọ́lẹ̀ nù bá sì ṣe máa gbádùn kò sí lè yí padà. Ẹ sì pa ìwọ mi.
Mọ fáfikún.
Ọ̀tún ìyálóde.
Ọ̀rọ̀ ń ṣàjòjì létí mi.
Kábíyèsí, kí wọ́n tó bí bàbá ńlá tó bí bàbá àwa yìí ni wọ́n ti máa gbà.
Bá sì ṣe máa gbádùn.
Láíláí.
Ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Òótọ́ ni, kò sí rọ́ọ̀nù gbogbo ń tẹ́ wí. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀kánjúwà ń dàgbà, ọgbọ́n rẹ̀ wájú ni o. Ṣé kò lẹ́tọ̀ọ́ ká fún gbogbo òlú lómìnira ni? Ẹ jẹ́ kí tẹrú àtọmọ kí wọ́n di dọ́gbadọ́gba. Ẹ mọ̀ wípé bí ìlú bá ṣe ń dàgbà, ọgbọ́n àmọ́ rẹ̀ wájú. Ẹ wò mí, ẹ wò mí, ẹ̀yin olóyè mi. Èrè mélòó gan-an làgbẹ̀ ń rí tàtún wá ń gba ẹrù lórí wọn? Ẹ àwa sọra wa di kòtàkòrà tí ń kí lẹ́yìn ọrùn bámúbámú. Ẹ wò, àṣẹ tèmi ni o. Ẹ ogun àmúnisìn mo fẹ́ kó dohun ìgbàgbé látòní lọ. Ẹ lè dá mi lóhùn ni.
Kábíyèsí.
Àbí wọn ò táṣẹ pa ni?
Kábíyèsí, àtọ́ba láṣẹ.
Tọ́ba láṣẹ. Ó dáa. Àti hùn àti hẹn, ẹ ti fi mí jọba. Tẹ ẹ bá ti wá gbà bẹ́ẹ̀, a jẹ́ wípé òfin mi àkọ́kọ́ nù. Èyí tó jẹ́ ẹlẹ́ǹkejì tí yóò farapẹ́. Látòní lọ, mo fẹ́ kí gbogbo ìjòyè kan lọ dẹ́kun à ń gbẹ́sẹ̀ lóbìnrin olóbìnrin o. Ẹ wò mí, ẹ fi tọkọ-láya sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n gbádùn ara wọn. Ẹ má jẹ́ ó ṣe yín kàyéfì o. Ìjòyè tóbìnrin kan ò bá tó, kó bọ́ sí gbòòrò kó lọ́ọ́ fẹ́bìnrin. Ìjòyè tó bá fẹ́ jẹun oko, kó bọ́ sínú pápá kó lọ́ọ́ dáko. Èyí tẹ̀yìn rẹ̀ bá ti gànà kù tí ò lè bẹ̀rẹ̀, kó mówó rẹ̀ kó lọ sọ́jà kó lọ́ọ́ ra ohun tó bá fẹ́. Àmọ́ ní tèmi ní tèmi o, Ọládẹ́gàn ọmọ ìṣíwo ní sọmọra asọ́ni ìbọ̀dé asọ́ni ọ̀kẹ́sẹ́. Ọgbọ́n arẹ́nijẹ ó dohun àmúpìtàn lónìí.
Kábíyèsí. Kábíyèsí o.
Gèlè mi dà.
Ó wà lórí yín, ìyálóde.
Gèlè wà lórí.
Sàmù, ṣé rajaraja wo ti ra dùgbòlugi báyìí?
Àṣìpa ọ̀rá ọ̀rá kódà kọyìnkọyìn wa ó ti kà àbàn.
Ọba ni a mọ gbàsákọ́lẹ̀ mọ́. Kí la máa jẹ, kí la joyè ló lórí?
Ó wí bẹ́ẹ̀, àwítà ìwí ọlọ́gbọ́n rẹ ni jẹ ni. Ẹjọ́ aráyé ti dáyé kéèyàn ti rẹra wọn jẹ. Àbí ó ti gbàgbé pé ẹja lẹja jẹ sanra ni.
Kò yé mi o.
Ẹjọ́ aráyé ti dáyé. Ta ló gbọ́ ibi tí kìnìún ti wọnú gbórí ti ń wúṣu jẹ rí? Ebi ẹranko ẹgbẹ́ rẹ̀ náà ní jẹ sanra.
Ní ọ jẹ. Wọ́n lọ́mọ onílé àtẹ jẹ́jẹ́, àjòjì àtẹ gìràgìrà. Àwọn àgbà ti sọ̀rọ̀ bùṣe.
Èmi ni ẹ wí o.
Wọ́n lọ́mọ onílẹ̀ lónìgbà, ọmọ olóko lọ́lẹ́mi. Àjòjì ọmọ ẹsẹ̀ lẹ̀.
Ẹ wá dà bẹ́ẹ̀. Ọmọ ẹsẹ̀ lẹ o. Kọ̀mẹ́sẹ̀ lẹ o. Kò sí tí pọ̀ tí ì tán. Ebi yóò ló gba tiẹ̀ yọ bàrà rẹ̀ kó ń bẹ́ẹ̀ ni.
Sáàmù, n tó ń sọ yìí, ọmọ ọjà yẹ ọbọ ọgbọ.
Tí wọ́n bá gbọ́ nǹkan.
Wọ́n jẹun tútù ni.
Ìwọ ẹni tó bu ẹjú lẹ́rù lè máa bà. Kọ́tẹ́ tí ó gungi ọ̀pẹ tí ò ní sọ̀kalẹ̀.
Ṣé yọ padà sọ?
Yóò sọ.
Yọ sọ.
Tí ò ní sọ.
Yọ sọ.
Yóò sọ. Yóò sọ.
Yọ sọ.
Akíyẹyẹ. Yọ. Àwọn ìtànà dà.
Wọ́n ti lọ.
Kẹ́ẹ̀pẹ́ bàbá.
Ẹ mọ̀ ǹlẹ́ o.
Kẹ́ẹ̀pẹ́ o.
Ẹ ǹlẹ́. Ọ̀rọ̀ lórí ogún ìdílé bàbá wa tí gbogbo wa ń fi ìbẹ̀rù bojú sá fún mo pè yín fún. Lóòótọ́ ló yẹ kẹ́rú ó sá, ó sì yẹ kólówó rẹ̀ wá. Gbogbo wa la sá àsálà fún ẹ̀mí wa nítorí pé kò sẹ́ni tó fẹ́ kúkú òjijì, àbí? Ṣùgbọ́n ní ìsìn ikú òjijì tí ń pọ̀ bá ti kúrò, ṣé bá a ṣe lajú wa sílẹ̀ dì tá a mọ̀ wò nìyí tá a jèjì tí ó ti máa tó máa gbà ṣe wa ṣe.
Kí la wàá ṣe báyìí?
Èyí tó tiẹ̀ wá dùn èmi bẹ́ẹ̀ ni pé ọba yóò tiẹ̀ rò pé àwọn kan ló yẹ kó wà lórí àlééfà tó ń wá ẹ̀, kó tiẹ̀ máa fẹ̀tọ́ tiwa ránṣẹ́ sí wa.
Olórí ẹbí, ẹni tẹ́mi mọ̀ ni wípé ẹ jẹ́ á ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí ni o. Ẹ mọ̀ wípé ẹni tẹ́gùn máa ń lé kó máa rọ́jú, torí pé bó ṣe ń rárá ayé bẹ́ẹ̀ ni rárá ọ̀run. Èmi mọ̀ pé tó bá pẹ́ títí, ogún ìdílé bàbá wa sì padà bọ̀ ọ̀dọ̀ wa.
Sùúrù.
A ní sùúrù ni.
Sùúrù bíbò. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àgọ̀ ní jẹ́ sùúrù? Ṣé a wàá ya òmùgọ̀ lórí ogún àwọn bàbá wa ni?
Ó dáa, tá a bá ṣe sùúrù, sọ fún mi kí ni ká ṣe sí. Àmọ́ nígbà tí gbogbo òlù rí bó ṣe rí, tí gbogbo ẹ̀ ń dàrú lọ́tún lọ́sì, tí wọ́n bá pè kankan nu wa ìpè kó máa bọ̀ wá sórí ìtẹ́ bàbá ẹ̀, ta ni ó yọjú tí ò ní fẹsẹ̀ fẹ́?
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Ta ni dànsákì òwú?
Èmi ò àríwọ̀ bá wí, ìbóbìnrin ni ọ́, àbóbìnrin kan ni ọ́. Bàbá ẹ sọ sọ́rọ̀ yìí.
Mo fẹ́ kẹ́ ẹ dárò láàrin ara yín dáadáa kí n tó dá sí i ni. Ẹ wo, tó bá jẹ́ ń tèmi ni, àbẹ́gbọ́, ṣé bí ìlú ti tòrò, kájèjì ó yẹra ni kọ́ ọmọ olóyè kó bọ́ sórí ìtẹ́.
Olórí ẹbí lẹ́nu tí ọ̀rọ̀ tó yẹ kírú àwa yìí ó máa sọ kẹ́ ẹ bá wa wí. Ẹ wo, a kàn ń jápá mọ́nú lásán ni, bọ́ bá kò bá kú èmi ò lè jẹ.
Ó gbélé o, ìdí owó ilẹ̀ sí wa, bọ́ba kò bá kú ìkan ò lè jẹ.
Bàbá, akànjá pamọ́nú ni àṣà ni lè kúrò lórí oyè.
Ó dé ó lé ó lé.
Kí ni ó lè?
Ikú ní gbọ́ba kò lórí ìtẹ́.
Ẹ pọ̀ ẹ mọ́jà yóò bá yín gbọ́.
Wọ́n gbọ́ kí ni? Wo, ẹni tí ó daṣọ ẹ̀tù inú rẹ̀ ní gbé. Á bọ̀ nítorí àgọ́ tó gbọ́ ṣáṣá ìbìtì pa òun àjèjì lásánlàsàn. Wo ẹ gbélé gbọ́. Ọgbọ́n ni ò jẹ́ ń ga.
Kábíyèsí. Ẹgbẹ́ra ńlẹ̀. Ẹgbẹ́ra ńlẹ̀. Ẹ̀yin olóyè mi.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dákun, ẹ bá ní wo arákùnrin àgbẹ̀kù àbà tí ó jókòó síbẹ̀ wọn. Àrífín ni. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí, kí n mara alẹ́ ẹni fojú di ni. Ó bá débi pẹpẹsẹ òun fẹ́ fi ẹjọ́ àṣepa sùn, àgbẹ̀ lásán lásán. Ẹ̀yin náà wí bẹ́ẹ̀. Kí ló lè pa ìwọ àtàṣe papọ̀? Pẹpẹsẹ o, àṣepa gbalẹ̀ lọ́wọ́ mo ní ọ̀rọ̀ rírùn mọ́jọ́ bọ́ gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣó o lè sọ lójú àṣepa? Ó ní òun ó sọ. Mo ní tó ó dà, bó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àfojúkojú ká pàdíwọ̀njí kí kán lè bẹ̀rù ara wọn.
Òótọ́ ni bàbá pàjíwọ̀n jí ẹ̀rù ní bàjí mèrè bàbá ọ̀bọ.
Ìtorí rẹ̀ mo ṣe ní kẹ́yìn olóyè wa tó àṣepa àwòrògùn alẹ́sìwọ̀n dùn.
Kábíyèsí.
Àgbẹ̀ràn pàjẹ́ lọ́wọ́ òjò.
Ẹ mọ̀ mí.
Ọ̀rọ̀ rẹ o, mo wá fẹ́ béèrè, ṣé lóòótọ́ ló mọ arákùnrin àgbẹ̀kùn àbáyé?
Èyí.
Eléyìí.
Àgbẹ̀kù àbáyé. Èyí tí ọ̀rẹ́ níbí. Mọ́mọ́.
Ọmọ.
Ayin.
Bó o lọ̀rọ̀ lẹ̀ ṣe jẹ́ láàrin ìwọ rẹ̀?
Kẹ́sì máa wo ilẹ̀ tí ń sọ yìí, ó ti wà lọ́wọ́ mi tipẹ́ o. Mò ń fi ń sin ẹlẹ́dẹ̀ àtẹran ni.
N tí mo béèrè lọ́wọ́ rẹ̀ kọ́ ló dáhùn. Bó o ní ọ̀rọ̀ lẹ̀ ṣe jẹ́ láàrin ìwọ àti arákùnrin yìí, n tí mo béèrè nù.
Kábíyèsí, kókó ń bẹ lẹ́fọ̀ọ́, ẹ ṣe jẹ́ kí arákùnrin ọ̀kan máa lọ ná.
Nítorí kínú?
Èmi rò pé kò yẹ kí ẹ̀gún ogun ọmọ awo lẹ́sẹ̀ kọ́ wá jẹ́ pé ojú ọ̀gbẹ̀rì láti máa yọ.
Ẹ àwọn ò gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù.
Ẹ jẹ́ ń gbọ́dọ̀. Ọ̀gbẹ̀rì ọ̀hún kò lẹ́jẹ̀ lọ́rùn. Àbí kì í ṣe bá a ṣe bẹ́rù náà lábẹ́ ọmọ ni?
Kábíyèsí.
Ẹ wo arákùnrin, mo ní kó o ṣàlàyé bọ́rọ̀ lẹ̀ ṣe jẹ́, mo wí o, mo ò ní o wá pìtàn.
Kábíyèsí, mo gbà lọ́wọ́ ẹ̀.
O ti gbà lọ́wọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin olóyè mi.
Kábíyèsí o.
Mo ti ń wí fún yín lọ́jọ́ tó ti pẹ́. Mo ní wọn ò ní bá yín dáṣà bámúbámú ni mo yó pé wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kankan. Kí ló dé tó o gbalẹ̀ onílẹ̀ lọ́wọ́ onílẹ̀? Ilẹ̀ tó ń lò ní àbó òrówó ra tiẹ̀. Òfin mi rèé. Pọ́ ìtọ́ ò ní balẹ̀ kó padà sẹ́nu. Ìtọ́ tí mo tu yìí kó tó gbẹ, mo fẹ́ kó o dá ilẹ̀ arákùnrin padà, kó o sì san owó ìtanràn 4,000. Bí bẹ́ẹ̀ kọ́, n tí mo fi ba lórí yín wọ́n fi wọ́n.
Kábíyèsí o, ẹ ṣé o, ẹ ṣeun mi gan o, kájọ pẹ́ lórí fífi lọ́pẹ́ lẹ́sẹ̀.
Má jọ ojú wa kọ́ ni ó ṣe.
Ẹ má ṣe báwo.
Ẹnìkan kan máa pa lé bẹ́ẹ̀ ni.
Ẹ má ṣe báwo. Ẹ ṣe lè gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ojú òsì ni ẹ lójú.
Àṣẹ̀ṣẹ̀ jọ ń gbà ní wọ́n yẹ kó tiẹ̀ kí wọ́n ti hà ṣàṣẹ̀ṣẹ̀ jọ ń gbarú ẹ̀ ní.
Èyí ò bọ̀ sí.
Mo dákẹ́ mi sí o, mo dákẹ́ mi sí o.
Kábíyèsí, ṣé o sì sọ́bẹ̀ òun látàpọ̀ ni?
Kò tiẹ̀ yé mi.
Ẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Kábíyèsí. Kábíyèsí, omi ni ẹ mú mi sí.
O ṣeun.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Ohun tó bá rúni lójú àbílẹ̀ léèrè.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Àbójọ ń gbòdì ni.
Kò yé mi, kò yé mi sí.
Ẹ pẹ̀lẹ́. Olórí ìyá wa, èmi ló mú kábíyèsí. Wọ́n ń jẹun lọ́wọ́ ni, wọ́n kàn ṣàìdédé wúkọ́ wá. Ṣùgbọ́n dàbí ipò tí ń lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ ǹlẹ́ kábíyèsí. Ẹ pẹ̀lẹ́.
Ẹ kò
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Ẹ ǹlẹ́ kábíyèsí.
Ayé tó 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 kù ọ̀ráyé mọ̀ dábàáyé ẹ̀rù ẹ̀dá bà mí o. Ayé ìyé tán, ayé ànàmọ́nàyé, Àgbàlagbà jọ bẹ́lẹ̀bẹ́lẹ̀ ayé tàbùjọ ọkùn wọn títí iṣẹ́ lọ́wọ́ ẹni mọ̀ríbá mọ̀ríbá lọ́dọ̀ ẹ̀yìn ìyá o. Ẹ̀yin àgbàlagbà, ẹ jẹ́ kílẹ̀ yọ sàn wá o. Ikú
Olórí ẹbí bí ilẹ̀ wa.
Ìpè ìjáyà olówó pè mí báyìí.
Olórí ẹbí, ẹ wí bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀.
Kí ni?
Ẹ pẹ́ gbogbo bá ti wà ní.
Mo gbọ́, mo ti gbọ́.
Gbàrà tí mo kọ́kọ́ gbọ́ báyìí, ọ̀dọ̀ yín lọ́kàn mi kọ́kọ́ lọ.
Kí ni tèmi?
Tìyín. Ẹ ti gbàgbé ìlérí tẹ́ ẹ lé nípàdé tá a ṣe ń ràn yín jọ́ kìnìún àná. Tẹni tá a bá dáṣọ ẹtù inú ẹni ní gbé. Ẹni kú ní gbọ́ba lórí tẹ̀ ẹ́. Ẹ wí bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, ẹ tún fò tẹ̀lú ẹ tàka pẹ̀lú rẹ̀.
Ẹ bọ̀ gbà bẹ́ẹ̀, kátikàti wo ló ń sọ lẹ́nu yìí? Kátikàti wo ló ń sọ yìí?
Èmi mò ń sọ kátikàti. Tẹ́ ẹ bá gbọ́n tí àwọn èèyàn ń sọ láàrin ìlú, wọn ló lórí ẹbí wa wí bẹ́ẹ̀, ó sì ṣe bẹ́ẹ̀, ó lóun ọ̀pọ̀ ọba, ó sì tẹ̀ pa.
Èmi kọ́ mo pọ̀ bá wò mọ́ gbáko ọba àbí ẹbí irú kí lélẹ́yìí.
Bí gbogbo èèyàn bá mọ̀ gan, èmi mo mọ̀. Ẹ wo sẹ́rí tó kù tẹ́ ń ṣe yìí, tí àwọn aláṣẹ ìlú bá fi gbọ́, olórí ẹbí, wọ́n fi mú yín fọn fèrè. Ẹ̀yin lẹ pọ̀ bá.
Débọ̀ wálé.
Ẹ̀yin lẹ pa.
Ẹ wá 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 Débọ̀.
Àbẹ́ẹ̀ rí bí o, àpèjọ òní òmùdùnú wá pẹ́ẹ̀pẹ́, ìbànújẹ́ ló kó lọ́wọ́. Àsìkò tá a wà yìí, àsìkò tó yẹ á máa sọdún àwọn ọdẹ, ká máa jẹ á máa mu ni. Ṣùgbọ́n ikú ọ̀jẹ́ o, ìlú bàjẹ́, àwárí èèyàn kan tí ọba àtàyè ọ̀hún ṣe. Ẹ rí gbogbo ìlú kéékèèké kan bẹ lágbègbè tí wọ́n bá jọba, ọba wọn agbó, ọba wọn atọ́. Bẹ́ẹ̀ ní sì ṣẹlẹ̀ sáwà náà níjọ́ aláyé ti dáyé. Kí ló wá dé tá a bá jọba ikú ikú la bá méjìlá ìkẹta agboko aláwo lọ. Ifá ní ká dán àjòjì wò kọjọba ńlẹ̀ yìí, àfàjòjì joyè, a sì rí gbogbo ẹ ti ń yí padà, inú ti ń dùn, àfi láwù lè kú wọlé ló tún gbé lọ. Ìbànújẹ́ tá a wí pọ̀, oyè ọ̀rọ̀ oyè ó dìkàyà, ó dàbí bí ìgbọ́n méjèlé sẹ́jà lórí ọ̀kẹ́ni tí ọ̀tọ̀ wò. Kí la wàá ṣe? Ọ̀rẹ́ mi kan ló wá gbà mí mọ̀ràn. Ó ní béèyàn bá ń ṣàìsàn tá a rí irú ẹ̀ rí, oníṣègùn tó bá dájú téèyàn bá gbé tọ̀ wá, yọkọ̀ fẹ́ fipá tọpinpin kí ló fàìsàn òun kó tó lè bu oògùn sí ni. Ọ̀tán ńlẹ̀ mi báyìí a ní babaláwo tá a ní ìlú Ìfẹ̀yìntọ̀pẹ̀, awolé ọ̀lọ́wọ́ ni àwa gbà á gbọ́, ṣùgbọ́n gbogbo ń tà ń ṣe lójú aráàlú bí ìgbà tá à ń dáṣẹ́ jẹ́. Mo á bẹ̀ lọ́wọ́ ẹ̀, mo ní ọba ń wá awo méjì tó dájú láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, kọ̀ mọ́ tí wọ́n fi hàn ṣe. Àwọn awo ọ̀rẹ́ ṣe rí pẹ́pẹ́ mẹ́ta báyìí wọ́n ó dìfá. Olórí ọ̀dọ́ dà?
Kára ó lè bàbá.
Ọ̀ka ìdúró bá ń bá mi pe ọ̀dọ́ méjì tó gbọ́n, tó sì lóòótọ́, tó sì láyà bí rẹ. Wọ́n jókòó ti àwọn babaláwo yìí lọ́kọ̀ọ̀kan. Tí wọ́n bá dífá ìtìfá àwọn bá wí kí wọ́n sọ sí létí, ẹ̀yin lẹ́wàá fọ́n bí fèrè láàrin gbogbo wa. Ní tí mo fẹ́ fún un.
Àrẹ̀mú, Adigun, ẹ̀bọ bí.
Só ti yá ẹ̀yin bàbá wo wa? Ìbòdà kí n bá bò sọ̀rọ̀. Ògún bọ́ kòkò mo pè ọ́. Fẹ̀yìntọ́pẹ̀. Ládẹ́gàn àfihàn rere o. Ẹni pagún ìfàdùn ní pàkàlà ìka yá mi ní ọkọ̀.
Ó gbọ́ owó Ọ̀rúnmìlà, gbogbo bí wọ́n ti wí ńlẹ́ ọmọ alépo lọ́bẹ̀ ń wò jáde, ọmọ alẹ́ran lọ́bẹ̀ ń wò jẹran fífi alákẹ́dùn. Tó bá ríre kó wí, tó bá ríbi kó wí, kéré ó ṣe kí bírò kiri kó lọ rí
kúlẹ̀ tá a bá fẹ́ mọ lójú àríná.
Ire lórí ẹ̀.
Ó gbè fún.
Ìdí amílẹ̀kẹ̀.
Ògbèsá.
Bẹ́ẹ̀ ló wí Ifá.
Tẹnumọ́.
Ọ̀nà tí Ifá fi gbà tí fi ń jẹ́ ti bẹ̀ níbẹ̀. Ó ní ike dá ike gbé ẹ̀mẹ̀sùn ọ̀sùn ọ̀ṣojú rété adífá fún yèyé òréré mọ́ lóye, yèyé òréré mọ́ lóye lọ́jọ́ tí kú ń pa wọ́n ràgbàrúgba, ikú ń pa wọ́n rèwerèwe bí ẹni jíhun kú jẹ. Wọ́n fa ni kí wọ́n ṣàkálẹ̀ bọ́ kú ni kán máa ṣe wọ́n gbẹ́bọ́ ń bẹ òrúbọ kíní kan ń bẹ ń sàlẹ̀ ọ̀rọ̀ tí ń wo ni ní rúṣu rúṣu.
Kára ó lè o bàbá. Wọ́n sọ pé Ifá sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà.
Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà ṣe sọ̀rọ̀ lẹ̀.
Ó ní agbádá ńlá mọ́ nífù ẹ̀fùfù lẹ̀lẹ̀ ó ṣọ́ọ̀ṣìn èyí wìnrín wìnrín ní ṣoníbodè níwàrún dífá fún wọn lótùú fẹ̀. Ìjọ ayé wọn fọ́ bí igbá, ó ya pẹ́ẹ́rẹ́pẹ́ bí ẹ̀wé aṣọ, ó dẹ̀ gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ bí àwọn tí wọ́n oró mú so. Ǹjẹ́ ẹ̀yin ọgbọ́n o, ẹ̀yin ọ̀mọ̀ràn, ẹ̀yin ọmọ pẹ́rẹ́lú onífẹ̀ẹ́ ló pọ́ ọmọ jẹ́.
Ẹ̀yin olóyè, ohun tí fa eléyìí sọ ni pé ikú tó pọba ejò lọ́wọ́ nú o.
Báwo lè ọba o? Bákan náà ní fáwọn bí náà.
Ẹ wo, ẹ̀yin olóyè, ẹ má jà àfẹ̀kọ́ tọ̀nà fúnra wa. Ẹ gbọ́, Ifá sọ wípé ikú tó pọba kò ṣẹ̀yìn àfihàn ilé wọnú.
Bó bá rí bẹ́ẹ̀.
Ó tó.
Kí ló ṣe yín? Kí ni tí?
Ẹ jẹ́ agbọ́rọ̀ o.
Ẹ̀yin àjẹ́ kí n tí? Ọ̀rẹ́ yín ni ẹ má sọ̀rọ̀ yín lọ jàre.
Bó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ a mọ̀ ikú tó pa àwọn ọba wa. Ẹ jẹ́ a mọ̀ bí gbòǹgbò tí ń kọ́ gbogbo ìlú lẹ́sẹ̀.
Ẹ gbòǹgbò kí ni gbòǹgbò wo lẹ̀ ń wá káàkiri? Ń bò lẹ́ẹ̀tì rí gbòǹgbò tí ń kọlù lẹ́sẹ̀. Ọba tó jẹ́ ọmọ ìbílẹ̀ yìí tó jẹ́ ìlú ìníyàn ti bí. Ó kú àṣewádìí ẹ̀. Ààrẹ táwa fi jọba ní òwà dọ̀rọ̀ sí alọ́run. Ẹ má jẹ́ àtàrà wa jẹ. Àwòkọ òkúlẹ̀ àmọ́ àròkọ alààyè. Ẹ jẹ́ àwa bá a ṣe wá ọba sórí ìtẹ́. Orí àpèrè yìí ò gbọ́dọ̀ pé táàfin fọba mi níbẹ̀. Ẹ jẹ́ àrònú bá ṣe jẹ ọba tuntun.
Rárá bàbá olóyè, ikú tó pa ọba yìí á láti mọ̀ díẹ̀ náà.
Lọ́jà fún ọmọ ọkọ ni mo rọ́ ọmọ ọkọ nù yín. Lóòótọ́ ọmọ àlè wà, àmọ́ ọmọ àlè ò tó nǹkan nù yín. Gbàdàmọ́sí lòun ó lùlù àkóbá àìbùkí tí ó jò yìí sọ̀bọ. Àwa níbi àjọba ìlú ìdè à ń láti mọ gbòǹgbò tí ń kọlù lẹ́sẹ̀. Fẹ́yìn tọpẹ́ ẹ̀ ṣàfà òṣì rèé, bàbá fi tòótọ́ ọdún búra ń díẹ̀ àmọ́ ṣe. Ẹ̀ṣà Ifá ẹni tí ọ̀pá ọba yìí tí ọba jẹ́wọ́ káwọn aráàlú ò gbé igbẹ wọn lẹ́mọ́lẹ́ ń bẹ̀ wọ́n sì láláyà wọn kó fìtì fún tẹ̀dọ̀ ẹ̀ jáde lójú wa kárí. Kò sí ní tí ó ṣẹlẹ̀. Ọ̀yá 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 ọ̀yá.
Ẹ dákun gbogbo mi, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ má jẹ́ kó dífẹ́, ẹ má jẹ́ kí fọ́ọ̀fin mi ṣèṣin, ẹ dákun. Ẹ wo, ń jẹ́wọ́ ikú tó pa kábíyèsí láàfin, ń jẹ́wọ́, ẹ dákun. Ṣé bẹ́ẹ̀ kúkú mọ̀? Gbogbo ìlú náà ló mọ̀ pé àjòjì lèmi àti kábíyèsí nínú ìlú yìí. Èyí ìlú yìí náà lè sì dín falẹ̀ ní ẹ̀fọ́kọ mi jọba. Mo sì bọ́kọ mi jìyà púpọ̀. Kí lọ́kọ mi gbórí oyè sí tán ni? Kò tó jọ́ kò tó ṣù.
Kádé pẹ́ lórí, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, ọ̀pá tẹ́ fi ń kọ́ àjẹ́ kò ní sẹ́. Ẹ kọ́ àjẹ́ pẹ́ o. Gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ ìlú wa, ọba tó bá ṣẹ̀ṣẹ̀ dórí oyè báyìí, ìlú a máa ta wọ́n lọ́rẹ. Ó ti di dandan kí wọ́n fẹ́ ọmọ tó bá jẹ́ ọmọ ìbílẹ̀ yìí. Ìdílé tá a fi forí korí, àtọmọdé ìlú, àgbà ìlú, oṣó ìlú, àtàjẹ́ ìlú ni wọ́n fi fọwọ́sowọ́pọ̀ pé ká wá fọmọbìnrin fún yín kẹ́ ẹ fi ṣaya, yóò lè máa tọ́ mi sí lẹ́yìn. Yóò sì jẹ́ olùrànlọ́wọ́ fún olórí àgbà. Bí wọ́n bá fẹ́ gbígbá yóò bá gbé, bí wọ́n bá fẹ́ gbágbá yóò bá gbé, àbí bẹ́ẹ̀ kọ́ àṣìpa.
Ẹ ọ̀rọ̀ lọ́sọ ọ̀nà sàn lọ́rìn kẹ́sì mọ́ wò ó, ọmọbìnrin tẹ́ ń wò yìí o, Adéṣẹwà ló kọ́ rẹ o. Kábíyèsí àtolórí kẹ́sì mọ́ wọṣẹ́ o, ọmọ tí ẹ̀ ń wò yìí o, tá a mú wá lónìí pé ẹ fi ṣàyà yìí o, ilé rẹ wọ́n ti bí o, èèyàn pàtàkì làwọn òbí ẹ̀. Bí wọ́n ṣe bí olóríire bẹ́ẹ̀ ni wọ́n bí òun náà rè. Tí ojú bá ṣe méjì, àwòrán sàn án, bẹ́ẹ̀ ṣe bá sì ṣe méjì, arìnà kàṣàkàṣà. Bí bèbè ìdí bá ṣe méjì, àjòkó pẹ̀rẹ̀mù lórí ẹni. Ọmọ yìí tó bá lè sì kejì olórí kọ́lọ́hún ó pè bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ bá yí sọ́wọ́ ọ̀tún báyìí kẹ́ẹ̀rẹ́ ni bá dámọ̀ràn, tẹ́ ẹ yí sọ́wọ́ òsì kẹ́ẹ̀rẹ́ ni bá dámọ̀ràn, kí ìlú ó lè tẹ̀síwájú. Ọlọ́run ní í ṣe yín lẹ́yìn nìkan òun náà rè o. Ẹ fojú àgbà wò ó.
Olórí, ó sùn.
Mi ì kúkú sùn, kábíyèsí tọba làṣẹ. Ẹ̀yin náà mọ gẹ́gẹ́ bí òfin tán kàlẹ̀ fún yín nígbà tẹ́ fi gorí oyè Wọ́n ní ọba ò kí ń kọ aya, bẹ́ẹ̀ sì ni ọba ò kí ń kọ ọmọ, kábíyèsí. Wọ́n sì ní nǹkan ẹni òǹdí méjì kì ní ó bí ni tó tó ṣe bí òwe, kábíyèsí.
Ẹ wá wo obìnrin.
Ẹ mọ fi tẹ́ bá lọ yọ sí kábíyèsí.
Ẹ pẹ̀wẹ́, ẹ bá wo obìnrin alálùbáríkà, obìnrin tí ń fẹ́ oríire fún ọkọ rẹ̀. Ẹ wọ́n á jẹ́ kó obìnrin mi ní wọ́n fa ìyàwó kékeré lọ́wọ́ báyìí, yóò ṣe wú bámúre bí ọ̀pọ̀ létí odò.
Wíwú dùn ọ́ bí kò ya wèrè kalẹ̀. Kọ́ máa finú fìrè báyìí bí ẹnu pé ẹ wo ayé ọ̀yẹ́ ọ̀kálẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run ò ní lé ọ kúrò láàyè rẹ. Ẹni ó sì fi tì ọ tó fi tì ọ yìí, ẹ lẹ̀ mọ́ra yín báyìí pọ̀.
Pẹ́kí
Ẹ̀yin lẹ́ẹ̀ lo bàbá gbó tẹ́kẹ́tẹ́kí.
Ẹ ṣe àmì yóò gùn, ẹ lo bàbá gbó.
Ṣé gbogbo ohun tó wí látẹnu rẹ yìí ó dódò òkun rẹ?
Kábíyèsí, ó dòdò okùn mi.
Ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé. Èmi kì í jò kété jọ̀yà. Wọ́n gbé ohun tí mo
ẹ mọ̀ ọ́ jẹ́ dé.
Ó ṣoríire olórí.
Àṣẹ o.
Ó kúkú lálẹ́ òní lálẹ́. Ẹ wo ẹ̀yin olóyè mi. Alábàálàṣẹ o. Olórí ló láṣẹ òní tí ń pàṣẹ sọ̀rọ̀. Òun náà ní kẹ́ ẹ fa olórí kékeré lé lọ́wọ́.
Kábíyèsí, àsìfà àwọn sàfírà.
Wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ́ dé.
Ẹ lóra yín kú.
Ẹ bàrà yín kalẹ̀ o. Ọlọ́run ó fòrè sí o. Ọba kọ́ ọba bo.
Àṣẹ o.
Ilé ò ní gbóná mọ́. Àsìkò tiẹ̀ bàbá ọ̀pẹ. Yóò tọ́.
Nígbà tó lórí kékeré dáàfin lóde pé ìwọ̀n mọ́ ṣe mọ́ níwájú kábíyèsí, bí mo gbé gbá láàfin ìwọ̀n mọ́ gbé, bí mo gbáwo láàfin ìwọ̀n mọ́ gbé. Ìṣẹ̀lẹ̀ kan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ láàfin yìí níjọ́ kan.
Kábíyèsí o.
O ṣeun olórí.
Ẹ kú àtàárọ̀.
Ó jàre.
Ẹ kú ọ̀rọ̀ ìlú. Kábíyèsí o.
Ó jàre. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ kú àpọ́nlé o. O ṣeun.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
O ṣeun olórí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó lálẹ́ ò ní lálẹ́. Òǹgbẹ ayé ò ní gbẹ o.
Àṣẹ.
O ṣeun.
Wọ́n bá gbomi lọ́wọ́ ẹ̀ jẹ́, ó jẹ́ kí ni? Kí ló jẹ́ kí ni?
Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ obìnrin ni mí, ẹ̀yin náà mọ̀ pé tààrà obìnrin ni. Inú ìbànújẹ́ yìí ni mo wà. Lólóyè Ṣàmù àtọlẹ́yẹ àṣepa ni wọ́n ránṣẹ́ pè mí pé kí n wá.
Olórí àgbà.
Ó bàbá olóyè.
Èmi àtàsípàlà ránṣẹ́ pé o. Torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí ọ láàfin la rí. Ọ̀rọ̀ rẹ lọ́dọ̀ kábíyèsí wa dàbí ìgbìnrin tó wò kòkó yè tó wàá fẹ́ díkì burúkú. Gbogbo wa náà la sì gbọ́ gbogbo bó o ṣe bá jíṣẹ́ jìyà kó tó dépò tó dé yìí. Àṣọ wa dá kọ́rọ̀ rẹ ọ́ dàbí epo ẹ̀gúsí tí ọ̀dẹ̀ ní àìjírí. Sọ yìí orí bẹ́ẹ̀.
Kò yẹ.
Àṣìpà kò yẹ orí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Olórí, má sunkún mọ́, má sunkún mọ́. Ọlọ́run ní pé tiẹ̀ ń yà. Àwa náà sálọmọ ńlé ọkọ, a sì gbàdúrà kíyà tí ń jẹ ọ́ yìí kọjọ mọ wá ńlé ọkọ. Wo bí a ṣetán láti kọ̀yà fún ọ tó o bá lè gbórí dúró tó o sì ní pe ti alẹ́ bì.
Bàbá, gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe, mo ṣetán láti ṣe. Mi sì ní pé tí ń yà láéláé.
Gbogbo táwa ní òsè lóṣè.
Ń ṣe bàbá.
O sì ní dá wa lẹ́bi.
Mi lè dá yín lẹ́bi.
Ọgbọ́n ọmọ àgbà ni.
Yóò sì lọ́sọ̀ọ́.
Èdè yé.
Yóò ṣe.
Bọ̀.
Bàbá olóyè, ẹ ṣé, mo dúpẹ́.
Kọ̀tọ́pẹ́ àìdúpẹ́ rẹ ni.
Mi mọ̀ pé iná ṣàkíyèsí mi láàfin.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Ọgbọ́n wí, ọ̀rọ̀ rẹ ti já sáyọ̀.
Atakere yọdún nù, àfúnjẹ tó dáa, ìfẹ́ ni bó ṣe ń wo ọ wàá fi sóúnjẹ fún kábíyèsí. Bí kábíyèsí báyìí jẹ́ pẹ́rẹ́, bọ́mọdé bá ròyìn ẹ̀ ọ̀sàkàrà nù ni, yóò gbàgbé ìyàwó rẹ̀ pátápátá ni. Ọgbọ́n bó ṣe ń pè ọ́ sọ́tún ní ọmọ pè ọ́ sósì.
Eégún kábíyèsí yóò kú sálágbá rẹ̀ lọ́rùn.
Ẹ wá wò ó, gbogbo àsìkò tí kábíyèsí bá wà ti ń pè ọ́ ní kò máa dán lóhùn o.
Ọgbọ́n tó wí mọ́kọ́ o, mi bá ti ń fi ilé ọlọ́ báyìí, ìwọ náà sáàmù kó o fi síbi tọ́tọ́, kó o sì lọ bó ṣe tó àti bó ṣe yẹ.
Kó máa lọ.
Kó lò ó yẹ.
Ẹ pẹ̀ fún mi o, ẹ ṣé, mo rí yín ná.
Ẹ dákun o, ẹ dákun o, gbẹ́lẹ̀ ń dá o.
Oògùn yìí ni mo fi sínú oúnjẹ fún kábíyèsí. Èmi ò mọ̀ yí pé májèlé ni wọ́n gbé fún mi, oògùn ìfẹ́ ni wọ́n pè fún mi. Bí mo ṣe fi oògùn yìí sínú oúnjẹ fún kábíyèsí nù, àfi bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní jòjò náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní wúkọ́. Orí ikọ́ yìí ni kábíyèsí wà títí títí ní kábíyèsí fi gbẹ́mìí mi. Mi ò mọ̀ yí pé májèlé ni wọ́n fún mi kí n gbé fún kábíyèsí jẹ. Ẹ dákun, ẹ gbà mí. Ẹ dákun, ẹ gbà mí.
Ẹ padà sọ́hùn. Kí ló dé? Ẹ má ràjà sínú bí kẹ́. Nígbà táwọn àgbàlagbà wà lórí ìjókòó, ẹ jẹ́ àfẹjọ́lẹ̀ fún wọn kọjá o.
Tó àdúpẹ́, aṣẹ́gun ọ̀tá rẹ̀ yìn òdì. Ẹ̀yin ìjòyè, ẹ̀yin lẹ́sìn pa ọba èyí ọ̀dà kò ṣe nǹkan kan, ó ti dá wọn ní bẹ́jọ́ ọ̀bá sùn ká fífẹ́ lẹ́jọ́ dá. Ẹ̀yin ní ìdàkúkọ, inú mi dùn, ẹ̀yin náà lẹ̀ tún pọ́ lé àkọ́lásọlé agada. Ẹ ṣèdájọ́, kí ni ká ṣe?
Bàbá Ọ̀dọ̀fin, kí ni ká ṣe lẹ̀ tún béèrè ni? Ẹ fi wọ́n sílẹ̀ fún wa ń gbà yẹn, ká ya bò wọ́n, ká ya wọ́n jẹ́ tútù ńgbà náà. Ìwà burúkú lọ́wọ́.
Ó tó, ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀dọ́ àti gbogbo ẹ̀yin aráàlú, ẹ má má jẹ́ àtúrógùn tàjẹ̀ sílẹ̀ ńlùú wa. Lóòótọ́ a mọ̀ pé táwọn kinní wọ̀nyí ṣe ò dáa, nǹkan burúkú gbà ni wọ́n ṣe, àmọ́ ẹ mọ̀ tí mo gbà yín yànjú ni, ẹ já lé wọn sínú igbó. Ẹnìkan kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò, inú igbó ládẹ́tẹ̀ gbé, lé wọn sínú igbó dànù.
Ẹ wò, láfikún ọ̀rọ̀ tí ìyálóde sọ, ẹ jẹ́ àgbà lẹ̀kẹ́ ọwọ́ wọn àti tọrùn wọn. Ìran wọn kan ò gbọ́dọ̀ gbúrò oyè mọ́ nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ o, ìmọ̀ràn tèmi yapa sí gbogbo ìta olóyè mu awúwe ti jẹ́ nígbà tí ìṣe pẹ́ màdí ọ̀rọ̀ ṣé ìfìyàjẹ náà sì nu inú gbólọ̀pẹ́ gbé àwọn ìkọ́lé adẹ́tẹ̀ gbòòrò, àwọn ajìhànrín tí ẹ ti jingiri sórí sí àgbáyé. Ọmọ iye ọmọ tẹ̀yì ti bí, ọmọ iye tẹ̀yì ti bí. Bọ́mọ rẹ ti wù ọ́ gọ̀gọ̀gọ̀ tó ẹ lè bá bẹ́ẹ̀ náà gbé ọmọ lọ wábì kankan fún un. Èyí ṣàwà àyàwèrè ni àgbà mi kò fún lágùntàn sí ó ní mágbò ńlá wa akíyẹ̀yẹ́ ṣe bí mo gọ̀ bí òun. Ẹ mọ̀ pé mo jẹ ẹ jẹ́ wọn kó fà kú. Ẹ̀yin ìlú, ìmọ̀ràn tèmi ọ̀pọ̀ ìpè apá wọn torí pé ó burú. Ọ̀rẹ́ dà mí ń ọ̀dọ̀rẹ́ mi ọ̀dàlẹ́ di méjì. Àwọn ìlú mi ń wò wá ká mọ̀mọ́ fi ẹ̀jẹ̀ ṣe ọ̀ṣọ́. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gba oyè lórí wọn, ká wá fi wọ́n sínú túbú àtolórí ọ̀dájú tó fi májèlé pọkọ rẹ̀. Ẹ̀yin obìnrin ẹ̀ rí pé ìwọ̀n ọ̀dà ẹ̀jẹ̀ mi mú mọ̀ràn wá. Ẹ̀yin dòǹgárì, ẹ kọ́kọ́ gbà lẹ̀kẹ̀ lọ́rùn àwọn bàbá wọn wọ̀nyí ná, kí wọ́n mọ̀ pé àwọn ìsara wa mọ́. Ẹ̀yẹ ọyẹ ayé ó fi ẹ̀ṣẹ̀ sí, ẹ fi ẹnu túbú. Bí wọ́n bá lè kú nú túbú wọn kú, bí wọ́n bá sì kọ̀ tí wọn ò kú, ńgbà tó bá kàn yín ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣèdájọ́ wọn bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Ẹ mú ìyá olórí ọ̀dájú tó fi májèlé pa ọkọ rẹ̀ ó sì kẹta wọn. Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ọjọ́ bàbá Ọlọ́run. Ẹ máa Bẹ́ẹ̀ rí bí òyà rèé o. Nítòótọ́ èèyàn á máa bínú, àwọn kan ń bẹ bí wọ́n bá rí inú tí wọ́n bá bínú gbogbo ohun tó ń ṣe wọn á tán.
Ọgbọ́n o Ọ̀rúnmìlà, ọ̀rọ̀ táwọn ìlú bá bá sọ kó o bá ní ṣe o. Ọ̀tún mẹ́gẹ́ má lẹ́fẹ̀ẹ́ mo pé rẹ́rẹ́ mọ̀tún àbà eégún onímọ̀tì iṣẹ́ màrìwò pàkó ó dún ní tì ó gbé ní tì kí ẹyẹ òkun ire. Òtúrúpọ̀n tẹ̀tẹ̀ òfin Ifá. Ifá ní bílé bá ga alágàjù ó lè wópo nílé. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń ṣàwo lọ sílùú Àìlára, bó ṣàbálẹ̀ lálejò kò ní rèèyàn fún lóúnjẹ. Adífá fún wọn nílùú àìlẹ́ nìkan, ẹbọ ni wọ́n ní kí wọ́n ó ṣe. Wọ́n gbàbọ̀ ń bẹ̀ wọ́n rúbọ. Ìgbà tọ́rùnmìlà ṣàwo délùú Àìlára, wọ́n ní ẹjẹ́ àgbàjòjì láyè, àjòjì ló lè kẹta lú, ẹjẹ́ àgbàjòjì láyè kórókóró. Ifá ní àjòjì látún fi jọba o. Ẹ̀yin
Kí ló dé? Àjòjì tó wẹ̀.
Bí Ifá ti wí nù bàbá.
Kò sí ní tó burú ń bẹ̀ ní tòótọ́, àjòjì ní kẹta ìlú. Bẹ́ẹ̀ ni ìgbín nìkan ní ràjò tí filé ẹ̀ṣẹ̀ rù, oníkálukú ló nílé ń bí ó ti wá. Àmọ́ ìwà táwọn èèyàn hù sájòjì ó mú kinní ọ̀hún dẹ́rù bà mí, kí ìlú ọmọ sì di olójú bá ń dẹ́rù bọmọ ni ká mọ́ joyè gbọ́mọgbọ́mọ. Àwa náà rèé, àárín ara wa la wà, kò sí ní tó pé àmọ́ gbàjòjì láàyè.
Awo tó bá jẹ́ ní tí ó ṣe wá láǹfààní nù, àtúnfẹ́ bẹ́ẹ̀.
A tún wá jòjì.
Àbí?
A tún máa wá jòjì.
Àbí?
Ká tún wá jòjì.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, mo pàṣàmọ̀ kan níjọ́ òní, obìnrin tó jẹ́ ni òjì ọba ń fà àtàṣàṣì àti mọ̀dárí kan, mo ní gbogbo ẹ̀ la mọ̀ ó kọ ẹ̀. Gbogbo ọ̀rọ̀ yín dàbí ìgbẹ́ fẹ́ fara mọ́ àwọn èèyàn tí ń bẹ ń túbú.
Ó tí o mo fara mọ́ o, àmọ́ bí ó bá àwọn èèyàn ṣe ń kú tí wọ́n ń kú tí wọ́n ń kú yìí.
Ìyá mi, èèyàn ò ní ẹjẹ́ amúmọ́. Ẹ bá ní sọ fún àdòǹgárì kí wọ́n kọ́kọ́ ṣèdè fọjọ́ 7 pé ẹnìkankan ò gbọ́dọ̀ jáde. Àwọn ọmọ wa gbọ́ràn, wọn ò ní bóde, wọn mọ tí ń lọ lù. Àjòjì ó torí bọ̀, pàápàá ẹni orí bá fẹ́ mú jọba.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọ̀bà dá ọ̀run ní ọkọ̀ ọdún yẹn. Wọ́n wà á tí wọ́n bá ti á mú gbásín. Ẹ dákun kí wọ́n múre lé fẹ̀yìntọ́pẹ́. Ẹ mú lọ lédì, ẹ tú ẹ bá ẹ bá arọ́ lẹ́fín, ẹ ṣàdúrà ìkú fún un, ẹ ṣe mọ́dàrí kan, ẹ ṣe àṣẹ̀dá fún un, ẹ wá bá a ṣe kílù òtúbà kó tùṣẹ. Ọmọ jẹ́ ń ta béèrè láàmú rí.
Ọ̀dọ̀fín, bẹ́ẹ̀ ti wí, iṣẹ́ sì ti di ṣíṣe nù, ẹnìkan ìfọjọ́ ẹ̀yìn búburú dọ̀tún la. A ṣe.
Kékulé gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó rò fún ọbẹ̀, ọmọdé ó gbọ́ kó sọ fún àgbàlagbà, ọkùnrin ó gbọ́ kó wí fún obìnrin, kónílé ó gbọ́ kó sọ fún ará oko, kára oko gbọ́ kó sọ fún èrò ọ̀nà. Àwọn ìlú ń gbé kí n wí fún yín o, wọ́n ní pé ìséde yóò wáyé fún odidi ọjọ́ 7, àmọ́ lákòókò yìí wọ́n ní pé tẹ́kù lé yín bá sọnù, wọ́n ní kẹ́ ẹ wá o, wọ́n ní pé tẹ́ran lé yín bá sọnù, wọ́n ní kẹ́ ẹ wá, àmọ́ wọ́n ní kí n wí fún yín pé bọ́mọ ènìyàn bá sọnù, wọ́n ní ẹ gbọ́dọ̀ wá o. Mo wíre àbí mi wíre? Mo wíre àbí mi ò wíre? Kéré o. Robert, Robert.
Ẹ̀rọ ẹ̀kú sẹ́lu o. Arákùnrin, ọmọ ìlú wo ni ẹ́?
Òkè lánàá ìlú bàbá mi, ìlú òdì kejì níwájú náà ni mò ń lọ.
Ìlú òdì kejì? Bẹ́ẹ̀ni. Dájúdájú o fẹ́ wá jalè nílẹ̀ wa yìí.
Ó lè.
Àbí?
Èmi ò ṣọlẹ̀, ẹ wọ agbẹnisẹ́ mi, ẹ wọ agbẹnisẹ́ mi, èmi ò ṣọlẹ̀.
Ṣé ìwọ mọ̀ wá sẹ́jẹ́ nínú ìlú wa yìí?
Mi ò gbọ́, mi ò mọ̀ tí bá mọ̀ mi ní wá.
Ìwọ ò mọ̀.
Èmi ò mọ̀.
Ó mọ̀ bó.
Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ mú ẹ mú.
Ẹ yẹ jọ tó lọ́wọ́ bá ẹ jọ ẹ wọ ẹgbà ẹ gbà.
Ọ̀gọ́gẹ́yẹ ọba wa yé ṣe.
Tèmi ọba Adégbọ̀rọ̀ ọmọ abógun lóko bí mo ti fẹ́ nù. Ẹnikẹ́ni tí wọ́n bá mú dé àyín tó bá tàpá sófin mi, wọ́n fọba bá a lọ.
Wọ́n lọ bọ̀ lóòótọ́.
Iṣẹ́ tí mo rán yín nù, ìyálòde.